Kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti bu ọwọ́ lu ìgbésẹ̀ àti yáwó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni ó ti ra fọ́ọ̀mù èròǹgbà láti díje dupò ààrẹ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ. Iléeṣẹ́ ọmọ ológun orí omi Navy ni wọ́n ti lé àwọn òṣìṣẹ́ wọn méjì látàrí ìwà àìgbọràn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí márùn-ún tí wọ́n jẹ́ ajínigbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface náà ni ó ti padà sí inú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ọwọ́ lu èròǹgbà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lọ yá owó rọ̀gùrọ̀gù kan láti ilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé owó náà ni yóò máa dá lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àkànṣe iṣẹ́ ojú ọ̀nà márosẹ̀ Sókótó sí Badagry. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin yìí ni wọ́n bu ọwọ́ lu eléyìí ní ọjọ́ Ìṣẹ́gun níbi ìpàdé wọn, lẹ́yìn tí igbákejì ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìrànlọ́wọ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin Abdullahi Rasheed tẹ́pẹpẹ ọ̀rọ̀ náà sí iwájú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ni wọ́n tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé èròǹgbà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yá owó tó tó mílíọ̀nù 5, mílíọ̀nù 116 dọ́là ní ilé ìfowópamọ́ kan ni wọ́n ti bu ọwọ́ lù. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣojú fún apá ti Ìkẹjà Federal Constituency, James Faleke, ni ó ti ra fọ́ọ̀mù láti díje dupò ààrẹ lórúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ètò ìdìbò ọdún 2027. Wọ́n ní eléyìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lónìí ní ìlú Àbújá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Suleiman Agagun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni ó wáyé láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni wọ́n sọ ọ́ dímọ̀ pé Fálékè, ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ àtìlẹ́yìn kan fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni ó tẹ́wọ́ gba gbogbo àwọn ìwé náà, èyí tí wọ́n sọ di mímọ̀ pé ó tó mílíọ̀nù 100 náírà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ó ti fi hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa lọ fún sáà keje ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yànnàná wípé kí àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan lọ ṣe ètò ìdìbò abẹ́lé wọn láàrin ọjọ́ 23 oṣù kẹrin sí 30 ọjọ́ oṣù karùn-ún. Bákan náà, ètò ìpolongo ni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 19 oṣù kẹjọ sí ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2026. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnìkan tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka tí àwọn ti Kabiru Turaki, ẹni torúkọ rẹ̀ ń jẹ́ Ini Ambong, ni ó ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tí ó sọ nípa Operation Wetie ló jẹ́ èyí tí ó fi pagi ìkìlọ̀ àti wípé kì í ṣe ohun tó dàbí ìdúnkokò sí àwọn ènìyàn kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé káàkiri. Ó sọ ilé ìdímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ṣe ọ̀rọ̀ náà gbọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ni wọ́n tuntun finá mọ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ Operation Wetie, èyí tí ó mẹ́nubà níbi ìpàdé ẹgbẹ́ àwọn olùtakò tó wáyé ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé fún àwọn èèyàn tí wọ́n gbé ìgbé ayé kò sí ọ̀la mọ́, pé kí wọ́n má gbàgbé o Operation Wetie, wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀. Eléyìí ló ti wá fọ oríṣiríṣi ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn ènìyàn tó fi mọ́ akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú APC Felix Morka, tó sì ṣe àpèjúwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí èyí tó dàbí ìdúnkokò sí àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti wá jẹ́ lásìkò yìí, Mẹ́mbọ̀n ní tí wá sọ ọ́ di mímọ̀ pé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀, ní pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ń rán wọn létí nípa ti àwọn nǹkan kan èyí tí kò gbọdọ̀ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orí omi ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gba iṣẹ́ lọ́wọ́ àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọmọ ológun látàrí bí wọ́n ṣe tàpá sí òfin tó de iṣẹ́ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó ayélujára abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ìṣẹ́gun òní wípé àwọn méjì yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn àìgbọràn àti àwọn nǹkan mìíràn, wípé wọ́n fi ojú iṣẹ́ sílẹ̀ láì fi tó ẹnikẹ́ni létí, tí ó sì lọ ní ìbámu pẹ̀lú àwọn ìjìyà ẹ̀ṣẹ̀ kan lábẹ́ ìwé ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ dímọ̀ pé ìpinnu yìí ni ó wáyé lẹ́yìn tí wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan tó ń rí sí ọ̀rọ̀ ìwà ìbáwí, ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni wọ́n tún fi pagi ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ tó jẹ́ ọmọ ológun wípé àwọn ẹni wọ̀nyí ni wọn kò ní sí lára àwọn mọ́. Bákan náà ni wọ́n pagi ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tó bá tún lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí, wọn yóò ṣe bí wọ́n ṣe ṣe fún àwọn ará bíyè, àti pé wọn kò gbọdọ̀ bá wọn ṣe mọ́, nípa ẹni tó bá bá wọn ṣe, ó kù sí ọwọ́ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti ṣe àṣeyọrí nípa ti gbígbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Kwara, látàrí bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ náà. Eléyìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní ọjọ́ òní. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àṣeyọrí dé bá ìgbésẹ̀ yìí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ ààbò tí ń gbógun ti ìwà ìjínigbé, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìwọ́de ní ọjọ́ 23 oṣù tí a wà yìí ní Òkè Ìyá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn aráabí yìí tí orúkọ wọn jẹ́ Idris Umar, Muhammed Usman, Abdullahi Abubakar, tí àwọn èèyàn sọ pé wọ́n jẹ́ Fúlàní, ni wọ́n rí ọwọ́ tó wípé wọ́n lọ́wọ́ sí ìkọlù tó ń wáyé ní ìlú Ìjìyà, àti wípé wọ́n lọ́wọ́ sí bí wọ́n ṣe jí àwọn ènìyàn márùn-ún kan gbé níbi àyè. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ láti iléeṣẹ́ ọlọ́pàá wípé wọ́n tún rí àwọn nǹkan gbà padà lọ́wọ́ wọn bí èròjà ogun, ìbọn AK-47 àti àwọn nǹkan mìíràn. Wọ́n ní iṣẹ́ ìwádìí àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn aráabí ló sì ń lọ. Tí ó bá parí, wọn yóò mójú wọn bá ilé ẹjọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ní ó ti wà ní ìkàlẹ̀ láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Werder Bremen ní ọjọ́ Àìkú Sunday yìí, gẹ́gẹ́ bí ó ṣe ń tẹ̀sí ọwọ́ iwájú láti padà bọ̀ sí ipò nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Victor Boniface ni wọ́n gbé sórí àga ìjókòó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Stuttgart ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹni tí ń ṣe Victor Boniface ni wọn kò tí ṣe àmúlò láti ìgbà tí ó ti dé láti ibi ìrìn àjò ìfarapa tó la iṣẹ́ abẹ lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé Victor Boniface ni yóò máa láǹfààní láti gbìnàyà iṣẹ́ rẹ̀ padà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ń ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.